Ẹ káàbọ̀ sórí ètò yẹn tó wà tá a pè ní People's Opinion. Bó tiẹ̀ jẹ́ pé a ò ní gbára wa lásìkò, a ò ní dá yín lágara, a máa ṣe ní kíákíá kíákíá kíákíá, ní kánmọ́ kóbó kánmọ́ ní kóbó. A máa tara ṣàṣà lọ sí orí gbogbo àwọn voice note táwọn èèyàn ti fi ṣọwọ́ sí wa. Àwọn èèyàn ti kó sílẹ̀ rẹpẹtẹ o, bọ́dẹ̀ ṣe kó sílẹ̀ yẹn náà la ṣe máa máa tẹ̀lé lẹ́yìn kọ̀ọ̀kan. People's Opinion lórí QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ẹ jẹ́ ká ṣe ní kíákíá, ká kọ́kọ́ ṣe báyìí lọ́la tàpá bí.
Hello Alhaji, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Iléeṣẹ́ yín ò ní jóná, kò ní dàrú. Ẹ bá mi kí àwọn ìbejì yín, alágbèrè lọ méjì, alágbélé méjèèjì. Ẹ̀mí yín náà gùn, ẹ̀mí àwọn náà gùn.
Àmín.
Tọmọtọmọ lẹ̀mí yín máa gùn. Ẹ ní fàìsàn lórí ayé. Alhaji, kí ló ń jẹ́ ọlọ́pàá? Kò sí ọlọ́pàá kankan ní Nàìjíríà mọ́. Ẹ má fọkàn sí pé lọ́lọ́pàá. Bí mo ṣe wà yìí, téèyàn bá ṣèkà fún mi, tó yẹ pé ìkà tó pa mí lára ni, tó so mẹ́mìí mi ní dé ọ̀rọ̀ ọ̀dọ̀ ọlọ́pàá. Tí bá ti fi lé Ọlọ́run lọ́wọ́ ni màá máa fi lé èṣù. Ayílála ni. Tá a bá ṣe tán láyé, àjọ ló máa rò yòókù lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó dáyàn lóru, kéèyàn náà dá lóru ni. Ṣó ti yé? Torí Mohbad kò lè wáyé mọ́, kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún bàbá ẹ̀ mọ́. Gbogbo ìrànlọ́wọ́ tó ń ṣe fún bàbá ẹ̀ lọ́tún lósì, tó bá yá, olúkálùkù àsinmi alóhùn náà ní bùkátà tóun tóun gbọ́. Ẹni tó dẹ̀ kó gbogbo property ẹ̀, a máa ṣe ilé ayé, a máa ná. Òun náà lọ nọ́mbì kejì ni. Tó gbogbo ẹ tó bá lọ́wọ́ nínú ẹ̀, ọjọ́ máa lọ máa ná lówó yẹn bí kejì. Aláàjì, ẹ má bínú, ìpè tó dáa ló wà lẹ́nu mi tí mo fẹ́ ṣe fún wọn, ṣùgbọ́n ẹ ti ní ká má ṣe pé mọ́. Ó dàbọ̀, ẹ máa yá ṣe.
Ẹ ṣeun mọ́mì, ẹ ṣeun, ẹ ṣeun ma.
Alhaji Hamzat, ẹ kú iṣẹ́ takuntakun náà sà, mo kí yín o. Ayé bẹ̀bọ̀, ẹ kú iṣẹ́ náà bákan náà, ẹ kú iṣẹ́ gidigidi, iṣẹ́ takuntakun, ẹ ń ṣiṣẹ́ lọ́tùn lósì àti gbogbo àwọn family QH Radio Accra, gbogbo yín ló kú iṣẹ́. Tí ejò bá bímọ, ọmọ ẹ̀ á béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lorúkọ òun, á ní ìwọ lọ sọ́nà, lọ sọ́nà àná nǹkan, wàá gbọ́ orúkọ ẹ lẹ́nu àwọn èèyàn tán pè é. Ẹni tó rí yé wéjọ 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 wéjọ. Orúkọ tí ọmọdé wù mí yẹn ń jẹ́ nìyẹn. Kò sẹ́ni tó mọ̀ sí gbogbo nǹkan tó ń ṣe. Hire killer, wọ́n ti ránṣẹ́, wọ́n ti bẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ti ṣe gbogbo nǹkan tí ó ń ṣe, ó dẹ̀ rò pé òun ṣe successfully. Mo gbàdúrà pé ṣé rí ikú Mohbad nìkan lè ṣeré o. Ṣé rí kàkà kíkú má jẹ sìsì lọ́rùn wọn, gbogbo wọn ló máa rún ara wọn sí gbogbo nǹkan tá à ń sọ yẹn, because àní dákẹ́. Justice for Mohbad, justice for Mohbad, ẹ ò dákẹ́. Ilé ìtẹ̀kùn tẹ̀ ń rojọ́, ẹ fẹ́ gba lọ́yẹ̀, ẹ fẹ́ gba gbogbo ẹ̀, gbogbo wọn yẹn, wọ́n ní ẹnu làgbà ń yá, àgbà kì í yá ẹnu.
Ẹ má ya ẹnu mọ́. Ohun ọ̀tẹ́ bá ṣe é pé àwọn committee of friends tí ẹ fẹ́ pé ẹ lè contact Alhaji ṣe ń gbọ́, then ẹ sọ gbogbo ohun ọ̀tẹ́ fẹ́ ṣe. Ẹgbàlọ́yà ẹgbàlọ́yà kò kàn wọ́n, kò kàn wọ́n. Now, ọmọdébìnrin yìí sọ pé tóun bá sọ̀rọ̀, Nàìjíríà dàrú. Ẹ̀gbọ́n, ayé wo ló wá báyìí? Kò sáyé tó ní mọ́sà, and that's the truth. Kò sí ayé kankan tó ní, because òun gan, she's already a dead living. Ẹni tó ti kú tó kàn án rìn ní ìgbà mélòó máa ń rọ nípa, torí tán bá rí i pé gbogbo ẹ̀ ń dojúrú, ń dojúrú, ń dojúrú, sàn á kọ́kọ́ mú balẹ̀, kò dẹ̀ lè escape wọn. Ọmọ ọlọ́mọ yìí ṣe rí, tí n bá jókòó, tí n bá ronú, màá wò pé Ọlọ́run, ṣé èèyàn ń wáyé téèyàn ráyé wá ni? Ọlọ́run má jẹ́ kéèyàn bọ́ sọ́wọ́ ìyá olè olójú kòkòrò, olè olójú kòkòrò, ìyá òṣì tí wọ́n ní. Àbówó yìí náà kọ́sà wọ́n ló wá tán, ènìyàn là á kù. Mo rò títí kó mà ṣe o, ọmọ yẹn kàn wá innocent láàrin wọn. Kí ló kan ẹnikẹ́ni tó bá bímọ fún tó sọ pé má ṣàgbámu kọ́rọ̀ orí Mohbad jọ wá dẹ̀ gbé sáyé, tó bá ìkígbe báyìí fúnra rẹ̀, kó kígbe lóhùn rárá pé ẹ gbà mí o, àwọn bá àwọn bá àwọn báyìí ló bẹ̀ mí lọ́wọ́ tí mò ń jẹ́. Ẹ jẹ́ kí Nàìjíríà dàrú o, life ẹ̀ spare. But níṣe tó ṣe ń daṣọ bò pẹ̀lú wọn tó ń tì lọ tó òun gan nínú ọkàn rẹ̀, ara ọ̀rọ̀ ọkàn ara ọ̀rọ̀ ẹ̀dìyẹ ni. Gbogbo wọn tó wà ń bẹ̀, ara ọ̀rọ̀ ọkàn ara ọ̀rọ̀ ẹ̀dìyẹ ni. Gbogbo wọn tó dẹ̀ mọ̀ sí wọn máa fara run sí ẹ̀kọ́ lẹ̀ Aláàjì. Gbogbo wọn tó mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí. So àwọn justice for Mohbad, àwọn justice for Mohbad, so be it. Justice àwa, ṣùgbọ́n ṣá ẹ lè má rí justice, ṣùgbọ́n ṣá wọn para wọn ni. Gbogbo ẹ̀ ṣì ń bọ̀ wá dàrú, and that's the truth. Ẹ̀ nílò tí nǹkan tí mò ń sọ ẹ̀ pé á wọlẹ̀ bẹ́ẹ̀ kò lè wọlẹ̀. Ìdí ni pé àwọn tó ń jà fún Mohbad, gbogbo àgbáyé ni. Ọlọ́run àánú, Bíbélì sọ pé ó ní ohun ẹ̀rù ni láti bọ́ sí ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo. Kí la ṣe lábẹ́ ọ̀run tó pamọ́ níwájú Jehovah? Kò sí, kò sí nǹkan téèyàn ṣe lábẹ́ ọ̀run tó pamọ́ lábẹ́ Jehovah. Ṣùgbọ́n ó ti gborúkọ bí ọmọ ejò, ó ti gba label tó máa fi kú, tó máa fi kú dànù. Gbogbo wọn ló máa gbogbo ẹ̀kọ́ sílẹ̀, ẹ̀kọ́ sílẹ̀ o. Wọ́n máa para wọn dànù eventually. Wọ́n á fi ṣe kàkà kékun má jẹ sèse, wọ́n á fi ṣe àwa dànù. Torí tí ẹ bá rò ó dáadáa, ẹ mọ̀ wípé àwọn tó wà lẹ́yìn ẹ̀, wọ́n ní agbára, wọ́n ní agbára tó dẹ̀ sẹ́ǹ jẹ́ pé Mr. Falana ò lè restrict owó tán fún. Wọ́n ní agbára tó jẹ́ pé eléyìí tó lóun jólógun dúdú kò lè sọ pé òun ò gbà. Ẹ̀yin gan, torí pé ẹ wà nínú ẹ, Ọlọ́run kan hold ni, wọ́n á ti ṣọwọ́ kọ́rọ́ yí. Tí wọ́n bá gbé $50 billion or whatever kan gbé fún yín, tẹ́ ẹ̀ bá gbà á, á jẹ́ wípé Ọlọ́run ló kàn ń fi yín síbẹ̀. Àti pàápàá ẹ wà láàárín àwọn èrò, gbogbo nǹkan tẹ́ ń gbọ́ ẹ̀ kíìpẹ́. Bàbá mi yẹn sọ pé ó ní ṣẹ̀mí kí n dákẹ́ ọ̀, ṣẹ̀mí ń pa ẹ́, òun ní orúkọ tó ń pe àrùn. Nígbà tí nǹkan bá ń ṣèyàn téèyàn ń sọ nǹkan tó ṣe ọmọ wa yẹn nìyẹn. Ó kọ̀, kò kígbe sáyé, kò kígbe kó lọ sásábẹ́ bàbá ẹ̀ pé bàbá wọn ti ń pa wọ́n báyìí.
Ẹ jọ̀ọ́, mummy wa tí wọ́n send voice note tí mò ń play lọ́wọ́ yìí àti àwọn èèyàn míì tó jẹ́ pé wọ́n máa ń send voice note tó bá ti gùn jù. Ẹ wo bí mummy wa ṣe ń sọ̀rọ̀ lọ́sìn. Ó possible kó jẹ́ pé àwọn nǹkan tó jẹ́ nǹkan tó máa wúlò fún wa míì ṣì wà lọ́wọ́ wájú, ṣùgbọ́n nítorí pé voice note wọn ó lé ní 11 minutes, ó lé ní 11 minutes, a lè play ẹ̀ lọ́mọ́, ó ti pé 5 minutes. A dẹ̀ máa ń sọ lójoojúmọ́ pé ẹnikẹ́ni tó bá fẹ́ send voice note lórí ètò yìí, ẹ má jẹ́ kó ju ìṣẹ́jú 5 lọ. Ẹni pé voice note mummy wà sí ibi tó ti pé ìṣẹ́jú 5, òun láti dá dúró yẹn. Meanwhile, wọ́n sì sọ̀rọ̀ tó pọ̀ lọ rẹpẹtẹ. Ní tí mò ń try láti sọ ni pé ẹnikẹ́ni tó bá fẹ́ send voice note, ẹ gbìyànjú ẹ má jẹ́ kó ju ìṣẹ́jú 5 lọ, torí pé Tó bá ju bẹ́ẹ̀ lọ, a ní play eléyìí tí mo play gan, torí pé first time tí mummy wa yìí máa send the voice note ni. So ẹ try voice note yìí under 5 minutes tàbí pé ó pọ̀ tán ìṣẹ́jú 5. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wa.
Alhaji, ẹ káàárọ̀ sà, ẹ lè kú ètò sà. Mo kí pẹ́ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run aṣọ gbára dọ̀tun lágbo Ọlọ́run. Mo tẹ̀ ti fún yín nóòtì kan náà tẹ́lẹ̀ lórí àwọn alábọ̀sì òṣè alábọ̀tọ̀ fẹ́ àbọ̀tọ̀ mọ̀. Mo ti fún yín nóòtì kan náà tẹ́lẹ̀ bọ̀, eléyìí tí mo ń gbọ́ sí àfẹsọ̀rọ̀ YouTube ni mo ti ń gbọ́. Mo mọ̀ pé ẹ máa ti kúrò ní orí ètò àfẹsọ̀rọ̀. Mo ti gbọ́ náà tẹ́lẹ̀ náà rẹ̀ jù bọ́, mo tún farabalẹ̀ tún gbọ́ rẹ̀ dì náà ni àfẹsọ̀rọ̀ lágbo Ọlọ́run. Ọlọ́run á kú, Ọlọ́run á sọ sẹ́yìn di ògo lágbo Ọlọ́run. Ẹ̀ ní ṣe lásán. Ẹ bá mi kí ayé girigbà, ayé fẹ̀fẹ̀, ayé gbàngbò, ẹ bá mi kí wọn. Ẹ bá mi kí olórí QH Radio, First Lady QH Radio lágbo Ọlọ́run, lágbo Ọlọ́run. Ẹ òun rí làwọn máa bára wa ṣe lágbo Ọlọ́run. Ọlámilékan Azeez ló ń sọ̀rọ̀ láti Libya sà. Lágbo Ọlọ́run, ìdájọ́ òdodo la máa rí lágbo Ọlọ́run. Alhaji, ẹ má yẹ ká blame akéwì, a lè má fún lówó. Ṣé mọ̀ pé lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, àwọn tí wọ́n ń jà lórí pé ìjà inú pé ẹ mọ̀ tinútinú wọn ò wọ́pọ̀. Àwọn tó ń jà lórí pé orí owó àpò tọ̀dọ̀ tiwọn, àwọn ló wọ́pọ̀. Tẹ́ bá wo láti gbà tọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ títí di bó tún ṣe ń lọ yìí nà, ẹni tó kéwì, ẹ má yẹ ká blame ẹ, bó ṣe ń ṣe nìyẹn. Ṣé mọ̀ pé àwọn náà lọ polówó pé bákan fún wa, ẹnìkan fẹ́ di president, àwọn lè ṣe kọ́ máa fi sínú ewì wọ́n fẹ́ ẹnì yìí fẹ́ ṣe bí president àmì ọkàn tó bá rí pé nǹkan ò jábọ́ láti ibẹ̀ náà, àwọn náà lọ tún máa padà bú ẹni yẹn. Ẹ jọ, ẹ jẹ́ ká fi nǹkan ṣe àkàwé. Nígbà tí olórin kan, olórin àgbà, mo forúkọ bò wọ́n láṣìírí sà, olórin àgbà ńgbà kan tó kọ́kọ́ kọrin pé òkè kí daddy wa kan ní Abẹ́òkúta kó jẹ́ kó máa lọlé ńgbà yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, láti ìgbà tó dẹ̀ ti ṣe record yẹn, ẹ jọ̀ọ́, ẹ má bínú, tọ́ni kó máa lọlé, kó padà sílé, tó jẹ́ pé àgbẹ̀ ní ẹni yẹn, olórí wa yẹn ń gbà yẹn pé àgbẹ̀ ní ẹni yẹn, kó máa lọlé, kó padà sílé. Lóòótọ́ àwọn náà lọ sọ pókè kó wá, kó wá ṣe, kó wá sọjọ́ mọ́, tún ní kó má sọjọ́ mọ́, kó tún padà sílé. Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ bá wo iye ọdún yẹn sìn sí àsìkò tá a wà yìí. Ẹ jọ̀ọ́, ìjọ ilẹ̀ dẹ̀ ti gbọ́ lórí ẹlẹ́yìn ọ̀rọ̀ daddy wa àgbà olórin yẹn pé òkè o, ẹnìkan ṣe dáadáa, kó lọ ibì kan kó má lọ ibì kan, ẹ̀sà owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí inú kan tí nínú note kan tí mo ní mo fún yín pé ti àwọn tó fẹ́ àbọ̀tọ̀ ọmọ tàbí ìyànjú, mo ní kọ́lọ́ má fi owó gbẹ̀yìn lọ́rọ̀ wa. Ṣẹ́rí ọ̀rọ̀ ilé ayé yìí, ó ṣe ó jẹ́lẹ̀ lómi ìbá kiri lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Ẹni tó fẹ́ wò pókè òun fẹ́ parí ilé òun bẹ́ẹ̀, ó máa parí ẹ̀. Bá a ṣe ayé bọ̀bọ̀ ńgbà kan, ẹlòmíì tó yẹ pé bóyá gàrí ló mu tẹ́lẹ̀, lásìkò tí Mohbad kú táwọn wá justice fún mi, justice fún mi, ó ti bẹ̀rẹ̀ sí ní jẹ búrẹ́dì àtẹ̀yìn, ó sì bẹ̀rẹ̀ sí ní mu mílìkì, ó sì ṣe mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ kò ní òpó kó ń padà tún mu gàrí. Ṣó sì yé yín sà? Kò sẹ́jọ́ lọ́wọ́ wọn, wọ́n lè má ti gbà kọ́bọ̀. Ṣó ti yé yín? Wọ́n lè má ti gbà kọ́bọ̀ dé pé ẹ mọ̀ á tún wá wò pé eléyìí tó tún ṣe yìí, orí wọn wú sódà wọn á ṣẹ̀wà tún fún wọn lówó kó tún lè ṣe mí. Ṣó ti yé yín? Gbogbo Nàìjíríà ń dàrú, Nàìjíríà ò da, à ń gba desert dé Libya, ìyà tó ń jẹ wá bí òun òkà. Àìmọye àwọn èèyàn tó pòkè ní Cairo tó pé tó wà nínú ẹ̀wọ̀n dídí kan bí náà tó pòkè lórí pé wọ́n rí ìdájọ́ òdodo wọn. Ẹlòmíì náà wọn tiẹ̀ ní béèrè nǹkan tó ṣe tàbí wọn á tì wọ́n mẹ́wọ̀n. Tí Nàìjíríà máa da, everybody máa máa káàkiri. Wọn rí yẹn sọ. Epo ṣe kinní kan, subsidy látọdún yìí, epo ṣe bákan, gbogbo lórí epo ṣe kinní kan, wọn rí yẹn sọ. Àwọn táwa alájò gan táwọn ògbókè á ní family Nàìjíríà, ṣé gbogbo wọn nìyẹn fẹ́ kó kúrò ní Nàìjíríà tàtẹ̀wá ní lẹ̀lẹ̀ ní tòsí ẹ̀yìn Kánò bíbá yìí? Ṣé gbogbo wọn la fẹ́ kó kúrò Nàìjíríà? Ndẹ́gbòkè Nàìjíríà ọ̀dà báàgì ráìsì, òróró, epo, nǹkan kan ní iye tó ń ta ògbẹ́ ẹ̀wà, gàrí àníyá Nàìjíríà. Àmọ́ sẹ́yìn bóyá bíi 20,000 lóṣù, oṣù òní tán tí 20,000 máa fi tán. Bèrè ta sí àwọn ọmọ tó ń lọ school ẹ̀sà, àwọn ọ̀rí yẹn sọ̀sà, kò sẹ́jọ́ lọ́wọ́ wọn.
Ṣó sì yé ń sà lágbo Ọlọ́run, justice for Mohbad, ìṣojú wọn la ṣe máa rí. Ẹni tó bá ní ká má rí justice for Mohbad ń ṣojú òun pé ó di ẹ̀yìn wọn lágbo Ọlọ́run ẹ lọ́jọ́ ìní náà. Ọlọ́run wọ lọ́wọ́ gbogbo àwọn orí kọ̀ọ̀kan tó ń jà fún justice for Mohbad. Ọlọ́run á bá a pẹ́ onítọ̀hún náà sọ́dọ̀ pé a ní rí ṣojú ẹ̀yìn ẹ láti máa rí. Tábàdẹ̀tì wá rí justice for Mohbad tán ń ṣojú ẹ̀mí bàbá Mohbad, nǹkan kan wà ní ṣe bàbá Mohbad lẹ́yìn tá bá rí justice for Mohbad tán lágbó Ọlọ́run. Ojú òní tí ń sà.
Àmín.
Ẹ kú ètò sà. Ẹ bá mi kí olórí o, first lady for QH Radio, ẹ bá mi kí wọn o, ẹ bá mi kí wọn.
Ẹ ṣé gan.
Ẹ kú ètò ayé bọ̀bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, brother mi láti Libya. Ẹ̀yin ẹ wo ìgbàgbọ́. Ìgbàgbọ́ èèyàn ló máa mú èèyàn lára dá. Ìgbàgbọ́ èèyàn òun ló máa mú èèyàn lára dá. Ṣé mo sọ̀rọ̀ ẹnìkan fún yín lọ́jọ́ kan tí mo sọ pé wọ́n bá orí èèyàn méjì lọ́wọ́ ẹ̀? Wọ́n wá bi léèrè pé orí tó gé yìí, níbo ló ti rí? Ó láwọn méjèèjì lọ sí oko lòun fi gé wọn lórí. Kí ló wá fẹ́ fi ṣe? Ó lóun fẹ́ tà fún babaláwo kan lábúlé àwọn. Ǹjẹ́ tí o bá tà á, èló ni babaláwo máa wá fún ẹ? Ó ní babaláwo máa ń rà lọ́wọ́ òun ní 35,000. So méjèèjì jẹ́ 70,000. So títorí 70,000 ló ṣe gba ẹ̀mí méjì, kódà kó tiẹ̀ jẹ́ mi ẹyọ kan, torí 70,000. Ṣé yẹn gbọ́dọ̀ gba ẹ̀mí èèyàn nítorí 7 million gan? Kódà kó jẹ́ pé 7 million náà fẹ́ fún ẹ, ṣé ó tó torí nǹkan téèyàn gbẹ̀mí yẹn torí Ọlọ́run? Ṣùgbọ́n ṣá, ó bẹ̀rẹ̀ sí ní wọlé ni. Ìdí nìyẹn tí mo ṣe máa ń dáṣà pé gbogbo nǹkan tó bá gbà ẹ́ ni kó fún un, má jẹ́ kán pa ẹ́ o. Tí wọ́n bá pa ẹ́, ẹjọ́ yẹn máa gùn gan o. Kílẹ̀ tó pòṣìkà, nǹkan tó dáa ti bàjẹ́. Ibi tí mò ń lọ àti nǹkan tí mo fẹ́ fàyọ ni pé ẹ̀yin tẹ́ máa ń sọ pé ẹ tọ́ bá fẹ́ fún wa lówó, tọ́ bá fẹ́ fún wa lówó, tọ́ bá fẹ́ fún wa lówó, wọ́n ń fáwọn èèyàn lówó tó ń gbà á. But n tó fọ́nì ni pé mo lè sọ fún yín pé tẹ́ bá rí owó tó ń fún wọn tó ń gbà náà, kò wá ṣòwò gidi o. Mo rántí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ táìmù gbà kan. Àwọn kan wá pè mí wípé kí n jọ̀ọ́, àwọn ò fẹ́ kí n sọ nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ yẹn fún bí oṣù 3. Àwọn mọ̀ pé láàrin oṣù 3 yẹn, wọ́n ní kinní yẹn ti máa die down, báwọn ò fẹ́ kí n sọ nǹkan kan pa ẹ̀ mọ́. Mo ní mo gbọ́. Wọ́n ní sọ kí n jọ̀ọ́, lóṣù kọ̀ọ̀kan àwọn máa fún mi ní 1 million, oṣù 3 yẹn jẹ́ 3 million. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé nínú ìgbàgbọ́ tèmi ní, èmi gangan believe pé láàrin oṣù 3 yẹn mo máa rí nǹkan tó ju 10 million lọ fún rárá mi. Mo gbàgbọ́ pé láàrin oṣù 3 yẹn èmi gan máa rí nǹkan tó ju 10 million lọ. So mi ní lè gba 3 million téèyàn fẹ́ fi bribe mi. Àti pé mo mọ àwọn tèmi tó jẹ́ pé òkè tí kò bá tiẹ̀ wá sí owó ọ̀hún gan-an, aláwọn alágbára náà QH Radio tó jẹ́ pé tá a bá pè wọ́n pé daddy, mummy, I need 3 million, bí wọ́n ní wọ́n á ṣe nǹkan tó súnmọ́. Ẹ wá dákun, kí wàá nìkan tá a fẹ́ gba bribe fún? Nǹkan tí mò ń promise yìí ni pé anything tó bá jẹ mọ́ bribe kò lè ṣẹlẹ̀ sí wa, because already ebi ò pa wá. A lè má lówó lọ́wọ́ much o, but ebi ò pa wá. Mo fẹ́ kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ wípé ní tiwa ní QH Radio, rédíò yín ni o, ẹ̀yin lẹni rédíò, kò dẹ̀ sí nǹkan tó jọ bribe rárá rárá. Bí bribe bá wá, àwa ò ní gbà o. Ẹ̀já tẹ̀wájú.
Alhaji Hamzat Kalẹ́sà, àkúṣẹ́ni, mo kí yín àtẹ̀yìn àti àyè bọ̀bọ̀ pẹ̀lú First Lady Àdòfẹ́ Akéwì wa. Ẹ bá mi kí wọn lọ́pọ̀lọpọ̀. Ẹ kú iṣẹ́ papọ̀ lẹ́nu. Ṣe rí gbogbo program tẹ̀ ṣe lẹ́nu ló farabalẹ̀ touch mi gan, ó touch mi gan. Ohun tí mo kàn fẹ́ sọ nípa ọ̀rọ̀ Mohbad lóríṣiríṣi tẹ́ gbé jáde lẹ́nu, Alhaji Hamzat Quadri, ǹjẹ́ believe pé nípa ọ̀rọ̀ Nigeria Police, ayé bọ̀bọ̀ wọ́n jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó yé yín gangan. Wọ́n sọ òdodo ọ̀rọ̀ jáde nípa Nigeria Police. A dẹ̀ ti rí i tó jẹ́ pé ó wà nínú ìwé mímọ́ gangan. Wọ́n ní tí ìpilẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́, Kí ni olódodo, kí ni nǹkan tí ó fẹ́ ṣe ní ọ̀rọ̀ Nigeria Police o? Mi lè parọ́ fún yín. Ìgbésí ayé Nigeria Police kò nítumọ̀, kò yí àwọn gan tó ń kó aṣọ ẹ sọ́rùn ká tó wá ní bàtà tó ń wọ̀ sẹ́sẹ̀. But ẹ̀yin ń pọ́n wọn lé. Alhaji Quadri, ẹ̀ ń pọ́n Nigeria Police lé. Bí àyè bọ̀bọ̀ wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ wọn gangan, bẹ́ẹ̀ gan ni ọ̀rọ̀ wọn ṣe rí. Iṣẹ́ burúkú níṣẹ́ yẹn. Bí mo ṣe bá ń sọ̀rọ̀ yìí, mi lè parọ́ fún yín. Tó bá pín iṣẹ́ yẹn ní mẹ́ta tọrọ, mi lè ṣe é. Mi lè gbà á ládùúrà, kò sí kankan nínú ọmọ mi tó máa ṣe iṣẹ́ yẹn bí kò bá ń jẹ́ tọlọ́run. Ebi ò ní pa mí, kò ní pa àwọn ọmọ mi dípò ikú máa gbàṣẹ ọlọ́pàá. Even Nigeria uniform man, uniform work, kò sí kankan nínú àwọn ọmọ mi tó lè ṣe. Mi gbà á ládùúrà. Ẹja gbìyànjú sílẹ̀. Ṣe rí nípa ọ̀rọ̀ ẹ̀jẹ̀ kò sí ẹ̀jẹ̀ nídẹ̀ tán lọ padà hú òkú Mohbad. Mo ṣe sọ fún yín, ọ̀rọ̀ ẹ̀ padà tọ́ọ̀ṣì mi gan-an. Nítorí tẹ́ ẹ bá wo bọ́n ṣe lọ hú òkú ọmọ yẹn, inú àpò tí wọ́n gbé sí, bọ́n ṣe ń gbé lọ, ẹ̀jẹ̀ ń kàn. Tẹ́ ẹ bá padà wo fídíò yẹn. Ṣùgbọ́n kankan ṣo tí mo mọ̀ ní pé ṣèkàṣèkà kó má gbàgbé ọjọ́ àti sùn títí ẹ o, kó má gbàgbé ọjọ́ àti sùn ẹ. Àti àwọn tí wọ́n pa á àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ibi ẹ pátá, èmi ti sọ, gbogbo wọn pátápátá náà máa jèrè iṣẹ́ ọwọ́ wọn kó tó di pọ́n ṣe wọ́n ṣí ilẹ̀ bóra. Gbogbo wọn pátápátá náà máa jèrè iṣẹ́ ọwọ́ wọn. Wọ́n kú ọmọ ìtàn báyìí, ẹ̀jẹ̀ tó ń kán. Wọ́n ṣe ọ̀rọ̀ ọmọ yẹn ni ìgbà tó tají nínú pósí yẹn.
Ok, ó ti tán, ẹ ṣeun. Ẹ jẹ́ àtẹ̀wájú.
Ẹ káalẹ́ o, Alhaji Quadri Hamzat. Ẹ kú àtàárọ̀ ṣá, ẹ kú iṣẹ́ òní o. Ọlọ́run tó ń tì yín lẹ́yìn kò ní padà lẹ́yìn yín o. Mo jẹ́ kan nínú àwọn fans tó máa ń gbọ́ àwọn ètò yín. Ṣùgbọ́n nǹkan tó mú mi pè yín ní alẹ́ yìí, tó mú mi text voice note mi sí yín ni pé mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ ní sà. Èmi náà ti fìgbà kan ní owó lọ́wọ́ àti ọkọ mi, ṣùgbọ́n àtìgbà tí ṣọ́ọ̀bù ọkọ mi ti jó ní àmù láti bí ọdún 4 sẹ́yìn ni nǹkan ti dàbí alára fún wa. Ṣùgbọ́n ẹnu ọjọ́ mẹ́ta yìí, ó ń dùn fún mi ní kí n má sọ. Kò sí nǹkan kan lọ́wọ́ wa ta lè rí fi fún àwọn ọmọ wa jẹ. Òun ló jẹ́ kí n pè yín pé tẹ́ bá lè ràn mí lọ́wọ́ sá. Ọlọ́run ní padà lẹ́yìn yín o. Ẹ máa mọ̀ ọ́n ṣe ni ẹ̀ ní sọ̀rọ̀ sọ o. Ọmọ aráyò ní ti bí ohun yín mú yín o. Tóun á dá yín sí, ẹ̀mí yín á gùn, kò ní gùn ya ẹ̀ ní fàìsàn ló gbà o. Ẹ tí ní ẹni dá láìní o, náà dá ọmọ yín sí o.
Ṣàánú fún mi sà, mi ò mọ ọ̀nà tẹ́lẹ̀ gbà ràn mí lọ́wọ́. Access Bank ni mo máa ń lò. Orúkọ mi ní Atọ́lágbé Adijat Adénìkẹ́. Account number mi ní 0051.
A láti ṣèwádìí dáadáa, èèyàn kan ní wá kókò sọ pé ó need the help. So kó tó di pé wọ́n pe account number, a gbọ́dọ̀ mọ irú èèyàn tí onítọ̀hún jẹ́. So ẹni tó sọ̀rọ̀ yẹn, tí ẹ bá ráyè lè pè wá ká farabalẹ̀ ṣèwádìí lórí nǹkan tẹ́ ń sọ. Ẹ ṣeun.
Hello, ẹ kálẹ́ o, Alhaji Hamzat. Ẹ káàbọ̀ o láti múra o. Ṣàlàáfíà lẹ dé. Ṣe wà pa? Family ńkọ́, everybody ńkọ́? Àwọn ayébọ̀bọ̀ náà, ẹ bá mi kí wọn o. Àti Àdùfẹ́ Eléwì pẹ̀lú DJ Babs, ẹ bá mi kí everybody o. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lísìn, mo fẹ́ dá sí i torí mi tiẹ̀ tí dá sí ọ̀rọ̀ yín láti inú ọdún yìí. Wọ́n ní signature ohun Mohbad, bí ṣe gbọ́ sìn yìí o, mo ṣe ń gbọ́ náà ni mo tẹ̀ pọ́sẹ̀ gan nítorí YouTube lè mò ń wò. Wọ́n lọ ní thumbprint ló lọ. Ṣó possible ṣá? Òkè tó bá jẹ́ bẹ́ẹ̀, accepted, ṣe bá àwọn lọ́ọ̀rì tán. Òkè páálí ó ṣàgbà visa, páálí ẹ̀, passport ẹ̀, kò ṣáà lè gbé lọ sọ́run. Ṣé bó máa wà nínú ilé? Ṣé bó náà lọ rí tán nípò gba visa, kò gba visa, ṣé bíbí kan ló máa wà? Ó máa wà nínú páálí ẹ̀ náà. Signature máa wà nínú páálí ẹ̀. Document tó dẹ̀ ta alágbọ̀n náà tó sọ ta alágbọ̀n náà wà níbẹ̀. Ok, tó bá yẹn fẹ́ parọ́, bóyá yí ta alágbọ̀n, kò ṣáà lè yí ti páálí ẹ̀. Nítorí náà gbogbo kíní aláàjì, gbogbo wa náà ká má parọ́, àmọ́ tọ̀rọ̀ a kàn ń fẹ́ kó tẹnu wọn jáde ni, kó tẹnu àwọn Wùnmí jáde ni, because kò sẹ́ni tó mú tọ̀rọ̀ o, kò dẹ̀ sí ọ̀dẹ̀ nínú gbogbo wa tá à ń bá program yìí lọ. Kíní yìí wọ́n sọ pé wọ́n ní pé, but à ń rí wọn, wọ́n ń gbé wà náà, à ń rí lójú amóhùnmáwòrán náà, kò ṣáà bò fún anybody. Kíní yìí wọ́n sọ everybody, ó wà obvious pé ikú yìí wá láti inú ilé tó ń gbé. Ọmọ kékeré ara ẹ̀, Wùnmí náà, ọmọ ọdún mélòó ni? Torí kò yé mi o, tó ti ń gbé ìgbésẹ̀ tó nípọn yìí, because ìgbésẹ̀ yẹn nípọn, mi ì ní parọ́ fún yín, ó kọjá ọjọ́ orí èmi gan tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, because mo wò pé à àgbà ni Wùnmí nínú ayé. Tọkọ àtìyàwó ti wà that age, tó ti ń ní ẹ̀mí láti lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ọkọ ẹ̀. Ó ti ń ní plan yẹn tipẹ́tipẹ́ tipẹ́ kó tó wá mú wá sí ìmúṣẹ. Èmi mọ̀ pé wọ́n ṣe tí wọ́n ní o, wọn ò máa ṣe tọlọ́run. Ṣe rí ìdájọ́ òdodo yẹn, ìdájọ́ òdodo yẹn bá fẹ́ bá kọ̀, Ọlọ́run máa mú wá sí ìmúṣẹ tá a máa fojú rí gbogbo ẹ̀. Ẹni kọ́ lọ wo document, kọ́ lọ wo páálí ẹ̀, kọ́ lọ wo passport ẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe wí, because ó rújú gan. Wọ́n ṣe máa ra a òkú tó ti kú, pọ́sì kò fọwọ́ ẹ̀ ṣe nà. Ó kọ̀ dùn mí pé gbogbo kíni kò tí kò hàn síta ń gbà yìí, ṣé gbígbà yẹn bàtẹ̀ ti wọ́wọ́ ọwọ́ ẹ̀kọ́ tó di pọ́ sín, but ìyẹn ti kọjá sìn. Kọ́ lọ wo pálẹ̀, kọ́ lọ wo gbogbo kíni. Bàbá ńlá rọ ni, bàbá ńlá rọ ni. Wùmí ti plan gbogbo kíni, Ọlọ́run dẹ̀ mọ̀mọ́ òun tú àṣírí ẹ̀ ní one by one. Obìnrin lèmi náà o, ṣùgbọ́n bí mo ṣe fọpọlọ wo kíní yìí, ó rújú gan. Ikú Mohbad kò ń ṣojú lásán. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ wà lájì, Ọlọ́run á fún yín ṣe. Ó dàbọ̀. Fọlákẹ́ ló ń sọ̀rọ̀ láti Chevron Adùkẹ́.
Ẹ ṣeun.
Ẹ kalẹ́ Alhaji, àkúṣe àtàárọ̀, ọlọ́ba pín wa lérè tó dáa. Ẹ lè bá mi kí TJ Babs, ààyè bọ̀bọ̀ àti àǹtí wa Àdúfẹ́ Eléwì. Ọlọ́run máa fún gbogbo wa ṣe. Dẹ̀ mo dẹ̀ tún kí gbogbo àwọn tó ṣọwọ́ sí àti Àdùkẹ́ Eléwì àti ààyè bọ̀bọ̀ àtàwọn tó ń participate fún iléeṣẹ́ QH Radio. Mo gbàládùra pé òkè òkè lọ́wọ́ afúnni ń gbé, òkè òkè lọ́wọ́ wọn máa gbé o. Bí wọ́n ti ń tọ́ bá kú tó ti ń mú jáde iná lọ́wọ́ wọn o. Àbòdì ń tó lóko, àbòdì ń tó lọ́sàá.
Gbogbo ibi tí wọ́n ti ń mu, àlékún owó, àlékún ọmọ, àlékún ọrọ̀, àlékún àìkú baálẹ̀ ọrọ̀ lọ́lọ́run máa jẹ́ kó jẹ́ fún wọn o. Àwa náà tá a fẹ́ ṣe tágbára ò tí ì sí, Ọlọ́run á bùkún fún wa, a lè máa ṣe. So nǹkan tí mi ní kí n sọ sọ́rọ̀ tẹ́ sọ kalẹ̀ tí mo ti try try, mo ti pè kò wọlé. But mo fẹ́ kẹ́ bá mi play lé ní people's opinion. Ṣe rí ọ̀rọ̀ will tán ní Mohbad ṣe àti thumb printing? Èmi ń jẹ́ kó yé yín pé joint work, gẹ́gẹ́ bó ṣe ń sọ, òun ní kú Mohbad, and ọ̀rọ̀ yẹn kò sí lórí Naira Marley, Wunmi, Darosa àti àbúrò Mohbad fúnra rẹ̀. Ṣe rí nígbà tí Mohbad kú, ọ̀nà ọba lọ́ọ̀yà ń bẹ̀ wá sábà Mohbad débẹ̀. Ṣe mọ̀ pé the same lawyer ni Mohbad àti Bella Shmurda lò? So there is something hidden láàrin Wunmi àti Bella Shmurda. So agreement Wunmi, àjọmọ̀ Wunmi àti Bella Shmurda ní lọ́ọ̀yà tó wá síbẹ̀ yẹn láti wá yí gbogbo nǹkan tí Mohbad ní, láti yí, láti parọ́ pé Mohbad kọ will. So ibi tó ti wà lifeless yẹn láti fi fingerprint, láti fi owó ẹ̀, láti fi thumbprint so many things, láì rántí pé nígbà tí Mohbad kọ petition, signature ló lò, not thumbprinting. Nígbà tó sign ní Marlian Record, signature ló lò, not thumbprinting. Àwọn passport ẹ̀ tó fi travel abroad lọ ṣe show, signature ló wà ń bẹ̀, not thumbprinting. Àwọn ti gbàgbé. So agreement ni ó wà láàárín ìyá Mohbad, ìyá Wunmi, Bella Shmurda, Àdúrà àti Darosa. So gbogbo wọn ló mọ bó ṣe ń lọ. Wọ́n kówó jọ pọ̀ pa Mohbad ni. Ìdí tí mo fi dárúkọ Naira Marley ni wípé ṣe mọ̀ pé olówó kan náà ti kí Naira Marley fún Mohbad tí kò tí ì fún. So owó yẹn dẹ̀ pọ̀, owó yẹn pọ̀ gan. So ó wò pé táwọn bá lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, owó yẹn òun ní lè san, òun á jẹ́ mọ́lẹ̀. So joint work ní ikú ọmọ yẹn bọ́, wọn ò mọ̀ pé tí ọgbọ́n bá pọ̀ jù, ọgbọ́n máa ń pọ̀ lọ́gbọ́n lára. Èmi kò rọ kí ó ṣe radio family ni pé kán jọ báyìí sọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn, ká wá sáà tó kojú gbogbo evidences yìí, ká pa ilé ẹjọ́, kán gbẹ́jọ́ lọ sí court, ẹ̀kọ́ máa fojú múmu wọn. So mo dẹ̀ wípé lágbára Ọlọ́run, justice náà wá yẹn a máa rí àníkankan ò dẹ̀ ní ṣe all QH radio member family, nǹkan ò ní ṣe wá. Àwa tá a rí bẹ̀rẹ̀ náà la máa ròpin ẹ̀ láṣẹ Ọlọ́run. Kò jẹ́ bó ṣe jẹ́ o. Ẹ ṣé gan, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Ẹ kalẹ́ olóòtú, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ẹ àdúrà mi sí Ọlọ́run, sí gbogbo àwa tá à ń gbọ́ yín àtẹ̀yìn sọ̀rọ̀sọ̀rọ̀ ni pé kọ́lọ́run máa fún wa ní, kọ́lọ́run fún wa ní òye ọ̀rọ̀ náà láti máa sọ. Àwa tá à ń gbọ́, kọ́lọ́run máa fún wa ní ọgbọ́n àtòyè láti máa gbọ́. Ayé bọ̀bọ̀ kọ́lọ́ àti Àdùkẹ́ Àbẹ̀fẹ́ Akéwì, ohun ò ní há o. Ọgbọ́n, ìmọ̀, òye tí wọ́n máa fi ṣiṣẹ́ náà kò ní jẹ wọ́n níyà o. Olóòtú, mo fẹ́ kẹ́ ẹ bá mi play voice note yìí. Mo ń gbọ́ lọ, mi mọ tó ń ṣẹlẹ̀ àtẹ̀dédé off. Ẹni kí mo send message sí pé the radio is off. So ohun tí mo fẹ́ sọ ni pé one, nígbà tí wọ́n sọ pé Mohbad ó thumbprint, àìṣe mùmú, àìṣe mùmú. Aspect kan wà tí mo fẹ́ kí àwọn èèyàn kan wò. Báńkì, nígbà tó lọ open account ní bank, ṣé thumbprint náà ló lò ń bẹ̀? Ìgbà tó lọ sí Canadian Embassy tó ń fún ní visa Canadian, Ṣé thumbprint náà ló lò ń bẹ̀? Àbí ṣé wọ́n rò pé bóyá báwọn ọba bí wọ́n rò pé bóyá báwọn bá kàwé, àwa kà làákàyè, àwọn kàwé ni bẹ̀tẹ̀ àwa kà làákàyè. Kìí sì jẹ́ gbogbo wa tá à ń gbọ́rọ̀ la gba skul kọjá, gbogbo wa la jókòó ńléèwé. Kìí jẹ́ pé bóyá gba skul kọjá, a gbàbẹ̀ kọjá, a jókòó ńbẹ̀, a jókòó, àmọ́ tí ẹ̀kọ́ ń sọ. Sẹ́rí àwọn èèyàn yìí, wọ́n kàn ń ṣe nǹkan bíi pé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ fún pé bóyá wọn ò lọ́gbọ́n. Ṣé mi ò sì bá wọn wí. Reason tí mo fi sọ pé mi ò bá wọn wí ni pé tó bá yẹ pé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà wa, tó bá yẹ pé wọ́n bá ti kó wọn, but níbí báyìí, anything tó bá ṣẹlẹ̀, anything tó bá ṣẹlẹ̀, gbogbo àwọn tó wà ní àyíká àti àyídà yẹn ni wọ́n kọ́ máa kọ́ kó ná. Tó bá yẹ pé àwọn ọlọ́kọ̀ bá ti kó wọn ni wọ́n ò lè máa sọ fún wa pé thumbprint, ipe ó ń thumbprint, ó ń ṣe gbá, ó ń ṣàwo. Ṣé ẹni tó lọ poly, ó lọ poly náà, wọ́n ní Mohbad lọ poly, so ṣé òun ló máa thumbprint? Àbí gbogbo ìgbà tó lọ sí UK, ìgbà tó lọ sí UK tó fi fún ní visa UK, ṣé thumbprint ló lò níbẹ̀ ni? Ìgbà tó lọ sí Kenya àbí bo ló lọ, ṣé thumbprint ló lò ńgbà tó fi fún ní visa, tó fi apply fún visa? Àkó má pè wá lọ́bọ̀ náà, àti kọjá gbogbo ohun tí wọ́n fi wá, tí wọ́n fi ń lọ̀ wá yìí. Àmọ́ jẹ, àmọ́ jẹ, a sọ fún wọn, àwa sọ fún wọn pé àmọ́ jẹ. Tó bá lè máa fún àwọn kan jẹ o, àwọn ò lè jẹ. Family QH Radio, àwọn ò lè jẹ oúnjẹ yẹn láyé, a lè gbà lọ́wọ́ wọn. And then olóòtú sẹ́rí Bella Shmurda tó tún jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ní wọ́n jọ ń lo the same lawyer, ṣé ìyẹn náà máa sọ fún wa pé nígbà tí ó fi mú tí wọ́n fẹ́ fi sign deal pẹ̀lú lawyer ní beginning contract, ṣé fingerprint náà ló tún lò ń bẹ̀? Ṣé fingerprint náà ló tún lò? Because wọ́n ní pé the same lawyer ni wọ́n jọ ń lò wọn àti Bella Shmurda. Ṣé ńgbà tí wọ́n máa gbé contract fún lawyer, ṣé fingerprint náà ló tún lò ń bẹ̀ yẹn náà? Àkó má pè wá lọ́bọ̀ náà, kó má fọ̀bọ̀ lọ̀ wá, ojú wa là, ojú wa là. Bí wọ́n bá tẹ̀ ń kó àwọn tó wà nílé tó máa fi ọ̀bọ lọ̀ wọn, àwa táwọn wà ń ta, àwọn ò lè ṣe, àwọn ò lè bá wọn gbà á, lè gbà yẹn lọ́wọ́ wọn. Olóòtú, ẹ jọ̀ọ́, ẹ bá mi play message yìí, ẹ play ẹ jáde. Tí ó bá ṣeé ṣe kí Bless Muda gan jáde, kókó wá sọ pé à ìgbà tó sáré o ní pẹ̀lú òun àti lọ́ọ̀yà tí wọ́n jọ ń lò, ó tún ó fingerprint ló lò. Sẹ́rí olóòtú, sẹ́rí tó bá yẹ kó bá ṣeé ṣe ni, tó bá yẹ kó bá ṣeé ṣe, tí wọ́n bá lọ síbi òkú ẹ̀ nínú ice tí wọ́n gbé sí, tó bá wo ìka ẹ̀, wọ́n á rí thumbprint tí wọ́n ṣe sí lọ́wọ́. Kíní thumbprint yẹn máa wà lọ́wọ́ ẹ̀, kò sí bí wọ́n ti lè fọ́ ọ́, ó máa wà ń bẹ̀, because finger thumbprint wọ́n lò fún, wọ́n á fẹ́ kó tick, kó má tètè lè parẹ́ nínú ìwé. Tó bá wo ọwọ́ ẹ̀ láì jẹ́ kó bá fi kẹ́míkà, unless tó bá pé kẹ́míkà náà fi fọ́, tí wọ́n bá fi kẹ́míkà fọ́ òkú ẹ̀ nígbà tó kú yẹn, fingerprint yẹn ó máa wà ń bẹ̀, ó máa wà níka ẹ̀, ó máa ṣe bí àwọn ẹ̀ ṣe bí election tó bá ṣe election, how many days ni yín kì í máa ń lò lọ́wọ́ kó tó kó máa kúrò? Wọ́n máa pè wá lọ́bọ̀ náà.
Ẹ ṣeun gan-an. Ẹ já tẹ̀wájú.
Ilé alájí, ẹ kànlẹ̀ o, ẹ kú ọ̀rọ̀ èèyàn gbogbo àlérè àtàyè bọ̀bọ̀ àti First Lady Akínyìn o, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Gbogbo ewì tó ké fún Mohbad náà la gbọ́ o lórí láti orí YouTube. So kò sàráyè wọlé àdìmọ́ busy. So nǹkan tí mo fẹ́ sọ ní gbogbo nǹkan táwọn èèyàn ti sọ náà ni eléyìí tẹ́ sọ gbẹ̀yìn yìí tàbí tí mo kàn débẹ̀ tẹ́ ti ní ẹ̀ ti close.
Eléyìí tí wọ́n sọ wípé Mohbad pé ó sign ní ipò tẹ̀ ìka ni. Àwọn kan ti jáde sí wọn láwọn náà pè ní management mi mọ̀ wọn. Wọ́n ní management ni wọ́n. Wọ́n wá sọ pé nǹkan tí bàbá Mohbad sọ yẹn, àwọn debunk ẹ̀ pé torí pé kò sí ẹnì kankan, pé Mohbad ò ṣe will, then Mohbad ò dẹ̀ tẹ̀ka sórí àwọn nǹkan tó ní, then àwọn and the account ẹ̀ wọ́n ti froze ẹ̀. Ṣó ti yé yín? Bóyá yìí máa jáde dáadáa. Ẹnìkan gẹ́kan tó ń ti máa ń wò lórí kinní tó ń pè ní Aproko, òun ni Aproko Lady, òun ni mo gbọ́ tí wọ́n ń play ẹ̀. Then ó wá gbé Bukky Jesse sí. Bukky Jesse ní pé ńgbà tóun sọ̀rọ̀ yẹn lọ́lọ́ debunk ẹ̀ wípé wọ́n pè wọ́n, wọ́n fi sí orí mi mo rí péjì èèyàn tán náà fi sí lórí péjì ẹ̀wùn mi náà fi sí àbí nǹkan kan báyẹn, pé kò sí nǹkan tó jọ báyẹn, wípé mo bá pa àwọn wọ́n pè wọ́n ní management. Àwọn tó dẹ̀ pé management yẹn náà, wọn ò sọ orúkọ wọn. Sọ àmì àwọn tó jẹ́ management, ó lè jẹ́ ńgbà tí lọ́ọ̀yà yẹn rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan oríṣiríṣi, lọ́ọ̀yà tètè lọ gbé jáde nínú ọ́fíìsì ẹ̀ pé management, torí pé kí ni tí lọ́ọ̀yà yóò bá ṣe é, ó máa rí ẹ̀wọ̀n he. Èmi mọ̀ pé Mohbad á máa ní justice fún ìyẹn ti dá. Ṣe ní Mohbad bó ṣe wà yẹn, there was a day tí mo wà bíbá yìí, mò ń gbàdúrà, mo kàn forúkọ ẹ̀ sí ni, àwọn mo ń feel spirit ẹ̀. Ṣe níbi tẹ́ bá ti dárúkọ ẹ̀, spirit ẹ̀ máa wá síbẹ̀. Ọmọ yẹn ó ní agbára gan, spirit ẹ̀ lágbára gan, ó máa wá síbẹ̀. So bòun náà ó ń rìn káàkiri síbi tán lè fún un ní justice, ó dẹ̀ máa rí. Sùúrù ló máa gbà, sùúrù ló máa gbà. Ṣé bí inquest ló wà bẹ́ẹ̀, ṣé báyìí lọ sí high court? Kì í dẹ́ ṣe bàbá Fálànà ló máa dájọ́ ní high court. Ó lè jẹ́ barrister kékeré báyìí ló máa gbé bàbá Fálànà ṣubú ní high court, torí gbogbo àwọn kan wà tó pé gbogbo nǹkan tá à ń sọ yẹn, wọ́n wà lórí social media. Gbogbo nǹkan tó máa fi ṣe investigation, wọ́n ti gbà lẹ́nu àwọn ọmọkùnrin yẹn, gbogbo wọn títí dórí Naira Marley. Gbogbo wọn sì máa padà lọ sí court. Ṣé Naira Marley máa wá fọwọ́ sókè pé òun ló ń pa Mohbad ni? So ó di Naira Marley, ó di dandan kó jẹ́wọ́, àṣírí wọn máa tú, torí tí Naira Marley bá jẹ́wọ́, tó bá jẹ́ òun ló rán Wùnmí, Wùnmí á sọ pé òun ló rán òun. So kò ní yọ wọ́n sílẹ̀. Gbogbo àwọn tó lọ́wọ́ náà pátápátá, gbogbo wọn lọ́lọ́run máa fojú wọn hàn. Ìyẹn ti dúró. Àwa náà ò ní dákẹ́, a máa gbàdúrà. Gbogbo abiyamọ ayé pẹ̀lú ọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ tán fi ń pọn ọmọ, òun náà láti fi pọn bàbá Mohbad. A máa rójú tiẹ̀ lágbára Ọlọ́run, torí ẹnu kan la fi ń sọ̀rọ̀, la fi ń bá Ọlọ́run sọ̀rọ̀. So a máa rójú kẹ̀, a máa rójú tiẹ̀. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. So gbogbo wa, ó ń ta wá lára, ó ń ṣe gbogbo ẹ̀, kò sí nǹkan tá a lè ṣe. Irú daddy yẹn tí wọ́n sọ pé àwọn ò lè sùn yẹn, ó yẹ kán wá, torí wọ́n ti dàgbà, age wọ́n ti pension, so yẹ kán wá ibi àwọn center tí wọ́n máa lọ máa ṣeré. Níbẹ̀ náà máa wá tán máa ó wà ní gbogbo ibi tíjọba ṣí sílẹ̀. Wọ́n á lọ máa ṣeré ńbẹ̀, wọ́n á tayò ńbẹ̀, wọ́n á ṣeré, wọ́n lè lọ sí swimming pool, wọ́n lè lọ sí gym. Ó dẹ̀ mọ́, ó wà dáadáa. Ṣó ti yẹ yín sí? Wọn nídìí láti jókòó sínú ilé. Nǹkan tó ń ṣe àwọn ni pé wọ́n ń ronú wípé ṣé jọ̀wọ́ ni Nàìjíríà fẹ́ da, because age wọn yẹn, ó ti tó kọ́ máa padà lọ sílé. So báwo náà ṣe fẹ́ padà lọ sílé pẹ̀lú gbogbo ilé, pẹ̀lú bẹ̀rù àtòjò? Wọ́n dẹ̀ wà nínú ìlú. Irú age wọn, owó kékeré tó bá ń fún wọn pension, ó ti tó wọn ná lẹ́kọ̀ọ́ náà. Bóyá wọ́n nílé, wọ́n ní gbogbo ẹ̀, wọn ò lè lọ sẹ́kọ̀ọ́. So pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ, tó ń rò papọ̀, tó fi ń wò pé irú ìlú wo la wà yìí, ó fúnyàn ní headache, ó fúnyàn ní stress, kò ń jẹ́ kéèyàn sùn. Apart from Mohbad ònú Mohbad, tẹ́ bá ro gbogbo ẹ̀ papọ̀, ó ń fúnyàn ní stress ìṣẹ́, kò ń jẹ́ kéèyàn sùn, kò ń jẹ́ kéèyàn sùn. Àti kọ́ ọmọ lọ́lé, wàhálà ni. Àti kéèyàn lọlé fúnra rẹ̀ náà, wàhálà ni. Ẹ wàhálà ni, torí ẹ mọ nǹkan ẹ lè lọ. Ẹ mọ èèyàn ló ń lọ sílé, wọn ò ní padà wá mọ́, wọn ò ní padà wá sókè bíbà ẹ mọ́. Akọ́ máa gbọ́ wọn ti kú ni, ọ̀tọ̀ wo kọ́ wọlé, kọ́ gbá ìsàn wọlé, ó ti tán. So ẹ jọ̀ọ́, bá mi play voice mail mi yìí, ẹ jọ̀ọ́. Ó dàbọ̀, a máa dá sétò lọ́la. Ó dàbọ̀ sà, bye.
Ẹ kú iṣẹ́ takuntakun, Alájì. Àti Canada mo ti ń pè. Mo fẹ́ dá sótò ẹni Kò ń ṣe pé Wùmí lọ́rọ̀ láti sọ, ó ní ọ̀rọ̀ láti sọ because àwọn tó sọ̀rọ̀ ẹ̀, àwọn alágbára ni ó dà pé wọ́n ti mú lẹ̀. Ìjọ tó bá sọ báyìí pé ara wàhálà máa ṣẹlẹ̀ ni. Nǹkan tó fọ́ tí fi sọ̀rọ̀ nìyẹn. Bọ̀dọ̀ ọlọ́pàá bá kó ọlọ́pàá òṣìṣẹ́ bí wọ́n fi ṣe ẹ̀. Sápẹ́ ọlọ́pàá Canada ni wọ́n á ti kó gbogbo wọn. Èyí tẹ́ ń sọ pé autopsy kò látijọ́ láti bí oṣù 3 àbí bí oṣù 4 kò gbà wọ́n ní ọ̀sẹ̀ ìjọ 2 àbí ìjọ 3, wọ́n á ti mọ nǹkan tó pànà. Wọ́n ti àwọn ọlọ́pàá ti gbàbọ̀dé, nǹkan tó fà nìyẹn. Ẹ bá ń kí ayé bọ̀bọ̀ ayé fàfà. All right o, God bless you.
Ẹlú Aláàjì, ẹ káàárọ̀ ń bí báyìí, ẹ kúṣẹ́. Ẹ bá mi kí ayé bọ̀bọ̀ àti bọ̀bọ̀ àti Jídé Babs. Aláàjì, ẹ má bínú, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, níjọ́ tí màmá wòlíì ń sọ̀rọ̀ ni mo fẹ́ sọ nǹkan kan. Wọ́n sọ nǹkan kan níjọ́ yẹn, but mi fẹ́ really fi gbogbo ara gba nǹkan tó sọ yẹn. Gbogbo ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tó nílàákàyè ni, ṣùgbọ́n wọ́n sọ nǹkan kan, wọ́n ní sábàbí téèyàn bá fẹ́ kú ńgbà míì, tásìkò ẹ̀ bá tó, sábàbí or something like that. Aláàjì, ẹ má bínú o, èyí tó sọ yẹn, mi ò fi taratara gba ti kú Mohbad yìí kọ́ bọ́lẹ̀ nù eléyìí tó sọ yẹn. Ah no, mi ìgbà yẹn fún màmá wòlíì. Premature death pọ̀ nù ayé yìí o, Aláàjì. Kọ́lọ̀ má jẹ́ ká bọ́jọ́ lọ́jọ́ lọ, kọ́lọ̀ má jẹ́ ká tẹ́ní tìkà. Premature death pọ̀ nù ayé yìí gan. Ṣẹ́rí ikú Mohbad kì í ṣe sábàbí fún Wùnmí o. Ọlọ́run ò fi Wùnmí ṣe sábàbí fún ikú Mohbad o. Wọ́n plan fún Mohbad ni o. Àwa abiyamọ tí ọ̀rọ̀ Mohbad ń ta lára, àwa tá jẹ́ abiyamọ nú ayé tó ọ̀rọ̀ Mohbad ń ta lára, Ọlọ́run ò mà ní fi nǹkan burúkú ṣe sábàbí fáwọn ọmọ wa. A mà ní fojú sunkún ọmọ, a mà ní fara gbàrúwẹ, a mà ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ tọmọtọmọ. Ara abiyamọ ló ń ta wá o. Kì í ṣe pé àníṣe ta fẹ́ ṣe o, kì í ṣe pé ṣe ò ká wa lára o. Ikú Mohbad dùn everybody. Ẹni tí ò tó Mohbad ń kú, ẹni tó ju Mohbad ń kú, ọmọ tó bí lè ní ń kú, ọmọ oṣù kan ń kú, ọmọ oṣù 3 ń kú, ọmọ ọjọ́ kan ń kú, ọmọ ọdún kan ń kú. Ṣùgbọ́n ọ̀nà tí Mohbad gbà kú ò dáa, ọ̀nà tí Mohbad gbà kú ò dáa. Ara abiyamọ ló ń ta wá. Ìkúnlẹ̀ oṣù 9 ká tó tọ́ ọmọ náà, kọ́mọ náà tó tó 26 years to 27 years, kí èèyàn kan wá lọ gbé ọmọ kan wá láti ibì kan, kọ́ wá plan sínú ayé Mohbad. Eléyìí èmi ò rí bí sábàbí o. Èmi ò rí, èmi ò fi ara gba èyí tí màmá sọ wípé sábàbí ni tásìkò bá ti tó or something. Èmi ò fi taratara gbà yín, Aláàjì. Tó bá dàbí pé kìíní kí màmá forí jì mí fẹ́lẹ̀ tí mo sọ yìí, èmi ò gbà o, kọ́bọ́lẹ̀ ń bẹ̀, mi ò gbà rárá tọ̀. Ikú Mohbad, wọ́n pa Mohbad ni. Mohbad, àsìkò Mohbad ò tí tó. Mohbad ní nǹkan púpọ̀ tó fẹ́ wá ṣe nínú ayé yìí. Mohbad ní àwọn nǹkan tó pọ̀ tó fẹ́ wá ṣe nínú ayé yìí. Mohbad fẹ́ mú bàbá ẹ̀ kúrò nínú rọ̀fọ̀rọ̀fọ̀. Mohbad fẹ́ mú àwọn àbúrò ẹ̀ kúrò nínú rọ̀fọ̀rọ̀fọ̀. Mohbad fẹ́ mú ìyá ẹ̀ kúrò nínú rọ̀fọ̀rọ̀fọ̀. Mohbad fẹ́ mú nínú àwọn ọ̀rẹ́ ẹ̀ kúrò nínú rọ̀fọ̀rọ̀fọ̀. Mohbad ní nǹkan púpọ̀ tó tọ́lọ́run rán wá ṣe. Mohbad, tí ikú Mohbad bá jẹ́ sábàbí látara Wùnmí ni, Wùnmí ò ní máa ṣe bó ṣe ń ṣe yìí o. Wùnmí máa rí ikú Mohbad bíi nǹkan tó dùn ún. Wùnmí ò ní máa ṣe gbogbo nǹkan tó ń ṣe tó ní bàbá Mohbad lára yìí. Kò ní ṣẹlẹ̀ o. Gbogbo condition tó ń gbé bàbá Mohbad kò ní ṣẹlẹ̀. So kí màmá wòlíì má bínú, èmi ò rí ikú Mohbad bíi sábàbí. Premature death ló fi pa Mohbad. Kó má bínú, kó gbà yẹn bẹ́ẹ̀, kó jọ.
Ẹ já máa lọlé. Nígbà tó bá di lọ́la, tó máa tẹ̀síwájú. Oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹni tí ẹ ti bá fi ìfẹ́ gbọ́ akíngan pẹ̀ ṣe gan ẹkú àdúró tì. Ìyẹn ni pé ọ̀la la tún máa mú tuntun wá fún yín láti ìkànnì wa ń bí. Títí ọ̀la tí a tún máa pàdé, àní pàdé ara wa lékú lọ́wọ́ o. Ẹ ṣé gan ni tẹ̀ ń gbọ́ wa. Tiyín tòótọ́, Quadri Hamzat, ẹ ṣeun, ó dọ̀la.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.